Títóbi ni, títóbi ni, títóbi lọ́lọ́run ò tí a gbójúlé. Títóbi ni, títóbi ni, títóbi lọ́lọ́run ò tí a gbójúlé. Títóbi ni, títóbi ni, títóbi lọ́lọ́run ò tí a gbójúlé. Títóbi ni, títóbi ni, títóbi lọ́lọ́run ò tí a gbójúlé. Títóbi ni, títóbi ni, títóbi lọ́lọ́run ò tí a gbójúlé. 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 Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi lọ́ba, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi lọ́ba, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga, ó ga, ó ga o, ó tóbi lọ́ba, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ọba àwọn ọba àti Olúwa àwọn Olúwa, Ọlọ́run tó wá wa rí tó gbà wá, ògo ní forúkọ yín. Ọba tó bà gbogbo ìmọ̀ òkùnkùn, ìhàlẹ̀ èṣù, ìgbòkègbodò Sàtánì jẹ́ lórí wa. A dá gbogbo ògo padà sọ́dọ̀ yín, Ọlọ́run tẹ́wọ́ gbà. A dá gbogbo ọpẹ́, gbogbo ọlá, gbogbo ẹṣẹ́ padà sọ́dọ̀ yín, Olúwa tẹ́wọ́ gbà. Olúwa tẹ́wọ́ gbà. Olùgbàlà tẹ́wọ́ gbà. Gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ògo wa, gba ìyìn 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 wa. Ògo ní forúkọ mímọ́ yín. Títí ayé la ó máa yìn yín, tá a máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ tòní o, n tí í ṣe ọjọ́ 29 oṣù kẹsàn-án 2022. Kí ire Ọlọ́run, ojú rere, àánú rẹ̀ kó wá sórí yín, kó máa bá yín gbé láti òní lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4. Ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4. Ẹ jẹ́ ká farabalẹ̀ kà. Ó ní nítorí náà ó yẹ tí àwa ìbá máa fiyè sí gidigidi sí ohun ẹnì tí àwa ti gbọ́, kí a má bàa gbá wa kúrò nínú wọn nígbà kan. Nítorí bí ọ̀rọ̀ tí a ti ẹnu àwọn áńgẹ́lì sọ bá dúró ṣinṣin, àti tí olúkúlùkù ìrékọjá àti àìgbọràn sì gba ẹ̀san tí ó tọ́, àwa ó ti ṣe là. Bí àwa kò bá náání ìgbàlà ńlá bí èyí tí a tètè kọ́ bẹ̀rẹ̀ sí sọ láti ọ̀dọ̀ Olúwa, tí a sì ń fìdí, tí a sì ń fi múlẹ̀ fún wa láti ọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́. Ọlọ́run sì ń fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti onírúurú iṣẹ́ agbára àti ẹ̀bùn ẹ̀mí mímọ́ bá wọn jẹ́rìí gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Dádì àti mọ́mì, mo rò pé àjọ kà ni. Kókó ọ̀rọ̀ náà sí wa láàárọ̀ yìí ni ìkìlọ̀ tó ga, ìkìlọ̀ tó ga fún àwa onígbàgbọ́ ìsinsìnyí. Ìkìlọ̀ tó ga fún àwa onígbàgbọ́ ìsinsìnyí. A pè ní ìkìlọ̀ tó ga. Ẹ gbọ́ gbólóhùn tó sọ ní ẹsẹ̀ kẹta. Ó ní àwa ó ti ṣe là tá a bá náà ní irú ìgbàlà bí irú èyí, tá a bá náà ní rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ ohun tí a ń sọ fún wa níbí ni pé tí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ táwọn áńgẹ́lì sọ fún àwọn èèyàn, tí àwọn èèyàn ré kọjá, tí wọn ò ṣe, tí wọ́n bá gba ìdájọ́ rẹ̀, mélòó mélòó ni ọ̀rọ̀ tí Olúwa fúnra ara rẹ̀ sọ téèyàn bá ré kọjá. Nítorí náà à ń kì wá nílọ̀, ó jẹ́ ìkìlọ̀ tó ga, ìkìlọ̀ tó ga fún àwa Kìrìsìtẹ́nì ìsinsìnyí. Ẹ jẹ́ ká sáré wò ó kó lè yé wa ní abala mẹ́ta.
Abala àkọ́kọ́ ni ìkìlọ̀ láti kíyèsí àti láti gbọ́ràn sí ọ̀rọ̀ ìyìn rere àti ẹ̀kọ́ rẹ̀. Ǹjọ́ ìkìlọ̀ láti ṣe àkíyèsí àti láti gbọ́ràn sí ọ̀rọ̀ ìyìn rere àti ẹ̀kọ́ ẹ̀. Abala ìkejì ó ní ìtọ́ka sí ìjìyà táwọn tó rí ọ̀rọ̀ tí a tẹnu àwọn áńgẹ́lì sọ tí wọ́n jẹ. Ìtọ́ka sí ìjìyà táwọn tó rí ọ̀rọ̀ tí a tẹnu àwọn áńgẹ́lì sọ kọjá jẹ. Ìjìyà tí wọ́n jẹ. Abala ìkẹta ó ní ìdí rẹ̀ tí a fi kì wá nílọ̀. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìkìlọ̀ láti kíyèsí, láti ṣàkíyèsí àti láti gbọ́ràn sí ọ̀rọ̀ ìyìn rere. Ìkìlọ̀ láti ṣàkíyèsí àti láti gbọ́ràn sí ọ̀rọ̀ ìyìn rere. Ìkìlọ̀ láti ṣàkíyèsí àti láti gbọ́ràn sí ọ̀rọ̀ ìyìn rere. Ó ti dára fún wa. Ní ìkìlọ̀ yìí, ẹ gbọ́, tá a bá sọ wípé ìkìlọ̀, ìkìlọ̀ ni, ẹ gbọ́, ó ní nítorí náà, ẹsẹ̀ kìíní, ó yẹ tí àwa ìbá fiyè sí gidigidi ohun ọ̀nì tí a ti gbọ́, kí a má bàa gbá wa lọ kúrò nínú wọn. Dádì àti mọ́mì, Olúwa ń kì wá nílọ̀, Ẹ̀mí Mímọ́ ń kì wá nílọ̀, Ọlọ́run Bàbá ń kì wá nílọ̀ pé a gbọ́dọ̀ máa ṣàkíyèsí ọ̀rọ̀ ìyìn rere àti ẹ̀kọ́ rẹ̀. Ìyìn rere la fi gbọ́ tá a fi gbàgbọ́, bẹ́ẹ̀ ni ó lẹ́kọ̀ọ́. À ń kì wá nílọ̀ wípé a gbọ́dọ̀ má ṣàkíyèsí àlá lọ títí, ṣàkíyèsí ẹ̀kọ́ ìyìn rere, àwọn ìlànà ìgbékalẹ̀ Ọlọ́run fún wa, ẹ ṣàkíyèsí rẹ̀. Ó ní àwo ò ti ṣe là tí a bá ná ní irú ìgbàlà yìí. Ìgbàlà, ẹ̀kọ́ ìgbàlà ń bẹ, ìgbàlà gangan àti ẹ̀kọ́ rẹ̀, ìyìn rere àti ẹ̀kọ́ rẹ̀. Nítorí náà ẹ gbọ́, ó ní bí ọ̀rọ̀ tá a ti ẹnu àwọn áńgẹ́lì sọ tó bá dúró ṣinṣin, tán tó rí kọjá gba ìjìyà, bó làwọn ó ti ṣe là tá a bá tí a bá ná ní ìgbàlà tí a ti ẹnu Olúwa sọ. Ìkìlọ̀ ni o. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìtọ́ka sí ìjìyà táwọn tó rí ọ̀rọ̀ tí a tẹnu àwọn áńgẹ́lì sọ kọjá jẹ. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò ìlú Sódómù, ìbáńgẹ́lì lọ́lọ́run rán sí wọn. Ìlú Sódómù, áńgẹ́lì lọ́lọ́run rán sí wọn. Ìgbà tí wọ́n rí kọjá, ọ̀rọ̀ táwọn áńgẹ́lì yẹn sọ tí wọ́n rí kọjá, gbogbo ìlú yẹn ló run. Mósè ènìyàn ni, nígbà tó bá àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ tí wọ́n ò gbọ́, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí wọn láginjù. Ẹ wo àwọn nǹkan, ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀, ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn láginjù. Kì í ṣe nǹkan kékeré. Nítorí náà, ní tí à ń fìdí ẹ̀ múlẹ̀ fún wa ni wípé tí àwọn áńgẹ́lì bá sọ̀rọ̀ tọ́rọ̀ wọn dúró, tó ṣe wípé àwọn tó rí ọ̀rọ̀ wọn kọjá, wọ́n gba ìjìyà. Ẹ wo nǹkan wọ̀nyẹn. Ọ̀rọ̀ táwọn áńgẹ́lì sọ, ẹ mọ̀, àwọn áńgẹ́lì lọ́lọ́run rán lọ sí Sódómù àti Gòmórà. Àwọn ló bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà tí wọn ò gbọ́, ẹ wo bó ti pa wọ́n run. Ẹ tún wo ọ̀rọ̀ tí Mósè sọ fún àwọn èèyàn nígbà tí wọn ò gbọ́, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bí gbogbo wọn ṣe fẹ́ run tán ní aginjù. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, à ń pe àkíyèsí wa, à ń kì wá nílọ̀ ni pé tí àwọn èèyàn tí wọ́n bá rí ọ̀rọ̀ tí áńgẹ́lì sọ, tí wọ́n bá rí kọjá tí wọ́n sì gbàjìyà, mélòó mélòó ni ọ̀rọ̀ tí Olúwa sọ táwa bá rí kọjá. Mo bọ́ sí abala ìkẹta, ìdí rẹ̀ tí a fi ń kì wá nílọ̀ gidigidi. Kí ni ìdí tá a fi ń kì wá nílọ̀? Láti máa ṣàkíyèsí àti láti gbọ́ràn sí ìyìn rere, ká má kúrò nínú ẹ̀ àtẹ̀kọ́ rẹ̀. Ìdí ni pé Jésù Olúwa gangan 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 àwọn ló wàásù ìyìn rere yìí. Wọ́n ní ẹ ronúpìwàdà kẹ́ ẹ gba ìyìn rere gbọ́. Jésù fún ẹ pé ẹ gbà mí gbọ́, pé ẹ gbà mí gbọ́, ẹ gbọ́ Ọlọ́run gbọ́ pẹ̀lú. Jésù fúnra ara wọn, wọ́n wàásù. Jésù sì ju áńgẹ́lì lọ. Òun là ń sọ fún wa nínú ìwé Hébérù orí kìíní tó fi á bọ́ sí kejì. Jésù ju áńgẹ́lì lọ, Jésù ju wòlíì lọ. Tí ọ̀rọ̀ tá a ti ẹnu àwọn áńgẹ́lì sọ tó bá dúró, tí àwọn tó ré kọjá gba ìbáwí ẹ̀, mélòó mélòó ni èyí tí ẹni tó ju àwọn áńgẹ́lì lọ, ẹni tí kákó sọ pé ẹni tó ní àwọn áńgẹ́lì tó dá wọn, tí a sì wá tún fi lélẹ̀ ọ̀rọ̀ tó sọ yẹn, a tún wá ń tún sọ láti ọ̀dọ̀ àwọn tó gbọ́ lẹ́nu ẹ̀, àwọn ẹlẹ́rìí ojúkojú. À ń fìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé Jésù sọ, àwọn sì gbọ́ o, báyìí ni o. Kì í tún wá tún ṣe yẹn nìkan, Ọlọ́run tún wá ń jẹ́rìí ọ̀rọ̀ náà tí Jésù sọ, Táwọn àpọ́stélì ń jẹ́rìí, Ọlọ́run wá ń fi iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára onírúurú àtẹ̀bùn ẹ̀mí ó fi ń tì lẹ́yìn láti jẹ́ kó àwọn èèyàn mọ̀ wípé òótọ́ ni tí wọ́n ń sọ. Ó wá jẹ́ wípé iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára àti ẹ̀bùn ó wà fún láti jẹ́rìí òtítọ́ tá a bá ń sọ. Nígbà tá a bá ti ń sọ òtítọ́, tá a bá ti ń sọ ntọ́lọ́ ní ká sọ, Ọlọ́run yóò wá máa jẹ́rìí. Ẹ̀rí tí ó mọ̀, ní tí ó máa fi jẹ́rìí ní iṣẹ́ àmì, ní tí ó máa fi jẹ́rìí ní iṣẹ́ agbára, ní tí ó máa fi jẹ́rìí ní iṣẹ́ ìyanu. Lórúkọ Jésù, ó ti dára fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà pé ẹ̀mí tí kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, kí Olúwa kó ràn wọnú ayé wa. Ẹ̀mí tí gbọ́ràn lórúkọ Jésù kó wọ inú ayé wa. Ó yá àdúrà ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí àti ìṣe àkíyèsí ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí tí gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, ó yá wọ inú ayé wa, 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 wọ inú ayé wa. Ó rí bẹ́ẹ̀, ògo ni fún Olúwa. Bẹ́ẹ̀ ti gbàdúrà yẹn láàárọ̀ yìí, kó rí bẹ́ẹ̀. Ẹ̀mí ìgbọràn, ẹ̀mí tí kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run àti ìgbọràn kó wọnú yín lọ, kó wọnú yín lọ, kó wọnú yín lọ, kó wọnú yín lọ. Lórúkọ Jésù, ayé yín kò wà bákan náà mọ́. Ẹ ti rá àánú gbà lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kàn yín fún rere. Ó ti rí bẹ́ẹ̀. Gbogbo àlàkalẹ̀ òkùnkùn lórí ayé yín gbiná dànù. Gbogbo bùsùbùsù tí Sátánì ń lò tí òjògbó Ọlọ́run yọ lára yín, iná jó wọn run, iná jó wọn run, iná jó wọn run. Gbogbo agbára òkùnkùn tó bò yín mọ́lẹ̀, á dáná sun wọn, kó gbiná dànù. Gbogbo kòtò ànádànù tí wọ́n ti gbẹ́ fún yín lórúkọ Jésù àdìpa. Ó rí bẹ́ẹ̀ o, ẹ máa lọ kẹ́ ẹ lọ ṣe rere lórúkọ Jésù Olúwa wa. Àmín.